Ǹjẹ́ o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni èso àwín lè ṣe fún ìlera rẹ àti àgọ́ ara rẹ? Dúró pẹ̀lú mi, tẹ̀lé mi, fi fọ́nrán yìí ṣọwọ́ sí àwọn olólùfẹ́ rẹ kí a jọ ṣàwárí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà nínú èso yìí. Èso àwín gbajúmọ̀ nílẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ mìíràn. Kì í ṣe èso ta lè fojú parẹ́ torí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó ń ṣe fún ìlera àti àgọ́ ara wa. Lára èròjà tó wà níbẹ̀ ni potassium, fibre, vitamin C, antioxidant agent àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fibre ó mú ìdá oúnjẹ rọrùn, á ṣègbọ̀nsẹ̀ pẹ̀lú ìrọwọ́rọsẹ̀. Potassium, gbogbo ibi tó bá yẹ kẹ́jẹ̀ ó dé lára wa, ẹ̀jẹ̀ ó débẹ̀ láìsí ìdíwọ́ tàbí ìdènà fún ọ. Vitamin C ó dáàbò bo àgọ́ ara wa ní. Antioxidant agents tó jẹ́ ọ̀kan nínú èròjà wọn yóò fọ gbogbo ara wa mọ́ lára ò bá fúyẹ́. Ṣe rí wípé ó dára púpọ̀? Yàtọ̀ sí àwọn èyí, àwọn àǹfààní tó ń ṣe fún ìlera wa ni wípé ojú wa yóò ríran kedere ni, yóò fún wa lókun, á lágbára, egungun ò lè, á lè fi gbógun ti ibà, ẹ̀jẹ̀ ríru, ọgbẹ́ inú. Bí obìnrin bá ṣẹ̀ bímọ tán, ó dára fún ọkàn nítorí ó ní í ṣe pẹ̀lú ìṣàn ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Níbo lẹ ti lè rí? Ẹ fọkàn balẹ̀. Ó wà lọ́jà lọ́dọ̀ àwọn tó ń ta èso. Tẹ́ ẹ bá ti ní pé ẹ fẹ́ ra àwín, wọ́n tà fún yín. Ó wà nílẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ mìíràn. Ní èdè kọ̀ọ̀kan, ó lórúkọ tí wọ́n ń pè. Ní èdè Yorùbá, àwín làwa ń pè. Ní èdè òyìnbó, black velvet tamarind ni à ń pè. Ní èdè Haúsá, samiyakum. Ní èdè Ìgbò, ìchekú. Ní èdè Ghana, yòòyí ni wọ́n ń pè. Àmọ́ ńgbà àwa wà lọ́mọdé, líkìlíkì líkìlíkì la mọ́ ń pè. Ẹ rí pé èso yìí dára púpọ̀. Nǹkan tẹ́ ẹ̀ túmọ̀ ní wípé bí obìnrin bá ṣẹ̀ bímọ tán, wọ́n fi ń ṣe ìtọ́jú abẹ́lé fún wọn láti tọ́jú ara wọn. Ó ń fara lókun, a sì fi lè tọ́jú àwọ̀ wa, ká dáàbò bo àwọ̀ wa. Ẹ rí pé èso yìí dára púpọ̀. Ẹ mọ́ gbàgbé láti tẹ̀lé mi. Ẹ pín fọ́nrán yìí kó dọ́dọ̀ àwọn ẹlòmíì káwọn náà kí wọ́n lè jàǹfààní ẹ̀. Ẹ mọ́ tẹ̀lé mi kí ẹ lè ní àǹfààní sí àwọn àkóónú onírúurú tí ó ṣe yín láǹfààní. Yálà nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni, àbí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, àbí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìlera. Àmọ̀kẹ́ ọmọ bàbá Bílí ni èmi jẹ́. Kó tún tó dìgbà míì tá a mọ̀ ríra wa. Ire o.